Ẹyẹ òkè, ẹyẹ lóru o, ẹyẹ kirikiri wọ̀. Ẹyẹ owó olójú kókókó, olójú kókókó, má má gbé mi mì o ẹyẹ. Orí mi ò gbàbọ̀dé ẹ̀jẹ̀ mi kúrò. Àyà mi ò gbàbọ̀dé ilé mi èèwọ̀. Ẹyẹ owó olójú kókókó, olójú kókókó, má má gbé
Mi mì o ẹyẹ. Iye
ẹwà ẹyẹ òrìṣà o. Ó dìgbò òréré, ó dìgbò òrò, ó dìgbò
kíbi má ṣe yálé
mi. Òkèrè
ní kébé má lọ.
Òkèrè.
Ìbà, ìbà ẹyẹ, ẹyẹ ké lóru.
Ọba lọ́wọ́ àbùkà, ẹyẹ ké lóru, ọba bọ́ọ̀lù sábọ̀.
Yé, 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 ẹ̀gbọ́n gbé ọmọ o.
Ẹ̀ma gbàgbé ẹ̀jẹ̀
Aboyún, ṣòro, ṣòro, ṣòro lẹ́yẹ
aboyún dé. Ó dàkàrà ikú, ó dàkàrà ẹ̀jẹ̀, àkàrà ikú rè àjẹbáríwó ọ̀run o. Àkàrà àjẹbáríwó lọ.
Yóò. Ló gbọ́.
Ọmọ lọ́mọ jù sí kòtò bọ́lọ́mọ dárò.
Yé o, já, já ẹ̀wọ̀n só ẹ̀wọ̀n já síbi o. Yé o, yé o, yé o, yé o. O. Mo kí lọ́mọdé lágbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé mi.
Lómi ayé, ìmọ́lẹ̀ lómi ọ̀run. Ẹgbẹ́ o, ẹgbẹ́ o, oníbodè ọ̀run. Aṣọ́bodè ire o.
Ní ibodè yìí.
Mo kí àwọn tí wọ́n ti wà pẹ̀lú wa. Bọ́láńlé Adéretí, mo mà kí yín o. Adéretí mi Bello, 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 Adéretí mi Bello, ìwọ sá máa gbádùn ní tìyẹ o. Adéretí mi Bello, gbàgbàgbàgbàgbà gbàgà. Ẹ̀yin kan rí i pé orin yẹn wà bẹ́ẹ̀.
Kò sí ọ̀sán.
Dúpẹ́ Ọlábọ̀dé, mo kí yín, ẹ káàbọ̀. Adéwọyè Kazeem.
Kò sí òtútù, bẹ́ẹ̀ ni kò sí ooru. Ohun àṣírí kan kò sí ní ibodè yìí. Ohun gbogbo dúró kedere nínú ìmọ́lẹ̀ Ọlọ́run.
Sunday Adébánjọ, mo kí yín o, ẹ̀yin tèmi pàtàkì.
Àyànmọ́.
Mo kí yín, mo kí ẹ̀yin tèmi pátápátá. Esther Tade, mo kí yín o, ẹ káàbọ̀. Màmá mi Ayọ̀ Brown, mo kí yín o láti orílẹ̀-èdè Dublin. Màmá mi Oníkòyí láti orílẹ̀-èdè France, mo mà kí yín. Mo kí ẹ̀yin màmá mi o. Mo kí màmá mi Yẹtí Queen láti orílẹ̀-èdè London, láti orílẹ̀-èdè UK, ìlú London níbẹ̀ ni wọ́n wà. Mo kí yín màmá yín pé ẹ ṣé, mo dúpẹ́. Mo kí ìyá Oòduà àti gbogbo UK pápátá ní Manchester, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ̀yin tèmi láti orílẹ̀-èdè Amẹ́ríkà, mo kí gbogbo yín, mi ò lólódì ẹnì kankan. Ọmọ ọba lànà, mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú fọmọnìyàn ṣe. Mi ò tí ì dé, mo sì ń kí yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Yeyeyeyeye o, yeyeyeyeye o.
Ẹyẹ lóru o, ẹyẹ kirikiri wọ̀. Ẹyẹ owó olójú kókókó, olójú kókó.
Ẹ jẹ́ kí n máa kí màmá mi Caroline Alọ́. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú kó má bàjẹ́. Mélòó mo tẹ̀ wá fẹ́ dárúkọ nínú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ó jẹ́ pé gbogbo ìgbà lẹ máa ń dúró tì wá. Adétúnjì Ẹ̀míọlá àbí Ẹni Ọlájàre, mo kí yín o, ẹ káàbọ̀ sáàrin wa. A ní pẹ́ rárá lẹ́ni, a máa lọ aṣojú abẹ́níkò pa á lọ náà. Ṣẹ̀yẹ Dọlápọ̀, ẹ bá wa pín, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ jẹ́ kó lọ, a ti fẹ́ bẹ̀rẹ̀. Èmi ní ẹyẹ ẹyẹ òrìṣà o. Bùnmi Ayẹni, mo máa kí yín kẹ́ níbi tẹ́ wà bẹ́ẹ̀, kò ní bàjẹ́ fún yín. Olúbùnmi mi tèmi nìkan Ayẹni o, kò ní bàjẹ́ fún yín o, ẹ ní ṣàṣetì.
Gbogbo ẹ̀yin tí ẹ fi gbogbo ìgbà ń fẹ́ wa, mo máa ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mo kí yín pé ẹ ṣeun, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú bó ṣe ń lọ yìí. Kò wá ní sún yín o, kò ní rẹ̀ yín, kò ní bàjẹ́ fún yín. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ o, màmá mi, kò ní bàjẹ́ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo ṣe kábíyèsí yín mà. Bóyè Máyùngbẹ́, mo kí gbogbo yín wípé ẹ ṣe. A ní fàkókò ṣòfò, ẹ já kọ anthem ká bẹ̀rẹ̀. Ẹ bá wa pín, torí tá a bá ti bẹ̀rẹ̀ anthem, mi ò ń fẹ́ máa sọ̀rọ̀. I would like to concentrate on that anthem tí mo dẹ̀ máa fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà tẹ́ ti ń love wa yìí, tẹ́ ẹ dẹ̀ ń like ẹ̀, màá fẹ́ kẹ́yìn náà concentrate pẹ̀lú anthem yẹn kájọ kọ́. Tá a bá tún ti kọ́ tán, àtúnbẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ kò ní ju bẹ́ẹ̀ lọ. Ó yá, ẹ má jà pẹ́.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kó má bàjẹ́, kò ní bàjẹ́ fún yín o. Lágbára Ọlọ́run, lọ́lá Ọlọ́run, láṣẹ Ọlọ́run, nípa ìfẹ́ olùgbàlà, ẹ kò ní bàjẹ́ fún èyíkéyìí nínú wa. Ọ̀nà wa á túbọ̀ máa là, ojú ò ní tì wá. Ẹ jèrè lórí àwọn ọmọ tẹ́ ẹ bá bí gbogbo, ẹ ní kábàámọ̀ bí ti wù ó mọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ káàbọ̀. Ọmọlúkà lórúkọ mi. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ wípé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa darapọ̀ mọ́ wa lórí ètò, èmi ni wọ́n ń pè ní Ọmọlúkà. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Èmi lọ́mọ àkókò, ọmọ àṣàkókò yìgbò yìgbò, ọmọ olókè méjì àfòkúta rigidi bógun jà, òkòròkòrò lógun sáà tìpa kìrìkìrì lọ́tẹ̀, ọmọ ojúlógun kàjúbà kàkéyà, ọmọ ògìdán ògúnmọ́gàrà yaranjẹ bí olóko. Tí n bá bẹ̀rẹ̀ oríkì yẹn, tí mo bá kì í dáadáa, ẹ̀yin gan ẹ̀ mọ̀ pé Ọlọ́run kẹwàá ni. Àwa la rógun má sá, rógun má sojo. Kò sí gbogbo ìlú tí ò ní tiẹ̀. Wọ́n nítorí tọ́mọ bá dáràn náà dẹ̀ ṣe ń sọmọ lóko. Bẹ́ẹ̀ bá béèrè orúkọ tiwa, warrior ni bàbá tiwa. Àwọn bàbá bàbá wa warrior ni. Bàbá tó bí bàbá mi jagunjagun ni, warrior ni. Bàbá yẹn òmìrán dẹ̀ tún ni, ó ga dáadáa, ó ga. He's a very tall and giant person, very giant. Bàbá tó bí bàbá bàbá tèmi nìyẹn. Bàbá yẹn ga dáadáa, wọ́n wá ń pè ní ológun tó ga, ológun aga. Àwa wá ń pè é àdàpé aṣọ di ológun àgà, ológun àgà, ológun tó ga gidi. Lẹ́yìn yẹn ló bí bàbá tó bí bàbá tèmi. Bàbá tó bí bàbá tèmi ga débi pé láàrin ìlú tó bá ti ń wò, wọ́n máa ń wò lókè lókè ni. Wọ́n tún fún l'appellation. Mi ní sọ yẹn tó ti bá dárúkọ ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ fẹ́ràn àti máa wádìí èèyàn kíákíá lẹ máa lọ ṣe ìwádìí tẹ́ ẹ dáa fẹ́ mọ bí bàbá tí èèyàn ṣe jẹ́. Ẹ jẹ́ kí n dé mọ́bẹ̀. Bàbá tó bí bàbá tèmi, very giant, very tall and very strong and powerful. Bàbá tó jẹ́ wípé tí wọ́n bá gbé ẹ̀yìn lọ sílẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n lè ṣiṣẹ́ 12 hours kán má gbẹ̀yìn sókè. Oore ọ̀fẹ́ ni, ẹ̀bùn ni, Ọlọ́run ni. Ìran Yorùbá lọ́lọ́run fi kẹ́. Kì í ṣe pé wọ́n fi ṣe é pé bóyá wọ́n fi ó ní tán fi ń tẹ̀. No, it is God. Nígbà tó tún wá sún kẹrẹkẹrẹ, tó tún sún kan ọ̀dọ̀ bàbá tèmi, bàbá mi Kí n má sọ̀rọ̀ jù, àárín nínú àwọn tó wò mí tó mọ bàbá tó bí mi. Bàbá mi ó proof agbára ẹ̀ nígbà tó join sójà. Bàbá mi bá wọn ja Biafran war náà, bá wọn ja ogun 1967, was a retired soldier. Sójà tó ń dẹ́rù bá sójà tó kù ní bàbá tèmi. Kò sí sójà ẹgbẹ́ ẹ̀ tí ò kí ń wò pé bọ̀dá, àwọn bọ̀dá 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 náà máa ń ṣe, torí pé kí ni? Bàbá mi ò ní rẹ́ ẹ jẹ, ṣùgbọ́n má gbìyànjú àti rẹ́yàn jẹ níwájú bàbá tèmi tàbí láti rẹ́ bàbá ó tiẹ̀. Kí ló fẹ́ sọ pé o fẹ́ ṣe débẹ̀ tí wàá ló fẹ́ wá rẹ́ bàbá tèmi jẹ? Ó tiẹ̀ ní dánwò ni. Ẹ wo, ìyẹn kọ́ la bá wá. Mo tún wá ṣe, Ọlọ́run wá fún mi lórí ọ̀fẹ́. Ṣé wá yẹ kémi tí mo jẹ́, tí mo tún wá jẹ́ ọmọ tiwọn, tó wá yẹ kémi wá yojo ni? Mi ò lè yojo. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi èé sojo. Yorùbá ní yíyọ́ gínígíní ọlọ́gìní tó jókòó ẹnu ní sá fún. Tá a bá rọra ń gbé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kì í ṣojo, kì í ṣe ẹ̀rù ló ń bà wá. Nínú gbogbo nǹkan tí mo lè sọ pé mi ò bẹ̀rù tó láyé mi, ò ní kú. Bàbá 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 mi tí mò ń sọ yìí, òun dà léni? It's gone. Bàbá bàbá tèmi ńkọ́? Bàbá Ezekiel, òun dà léni? It's gone. Bàbá tó wá bí èmi gan ńkọ́ léni? It's gone. Èmi náà máa lọ tákòókò bá tó. Kọ́lọ́run kó fi ọjọ́ kún ọjọ́ fún mi, kó lọ́ra ẹ̀mí tèmi, kó jẹ́ ń pẹ́ láyé ju àwọn bàbá tèmi lọ. Orí ọ̀fẹ́ ni. Tọmọ ọdún 10 bá kú, wàá wá sọ fọ́lọ́run pé, "Why do you allow this ọmọ ọdún 10 to die?" Wàá wá challenge Ọlọ́run pé why? Oh, who are you tó fẹ́ fi challenge Ọlọ́run? Tọ́lọ́run bá sọ pé gbogbo ayé lè ní wọ́n fẹ́ kú, ó lè challenge ẹ. He created them. Amọ̀ ní ènìyàn níwájú Ọlọ́run. Àrà tó bá dẹ̀ wú ló lè fẹ́ èèyàn dá. Àrà tó bá wù Ọlọ́run ló lè fi ènìyàn dá. So má fi ikú, má fi dẹ́rù bá èmi. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fìdán, tẹ́ wá ń halẹ̀, tẹ́ wá ń ṣe glangla, ẹ má fìyẹn halẹ̀ mọ́ mi. Tó bá jẹ́ bí a ó ṣe ikú ni ẹ̀rọ àbá, ẹ jẹ́ kí ẹ gbé yẹn mì. Who no go die? Ta ni ò ní kú? It has been written that a man must die. It's a must. Everything is not sure for you. Everything is not sure, but something is certainly sure for you, and that is death. Tó bá sọ pé mo fẹ́ dolówó láyé, kò sure fún ẹ. Tó bá sọ pé mo fẹ́ fẹ́yàwó 50, kò sure fún ẹ. Tó bá sọ pé màá kọ́lé 100, kò sure fún ẹ. Tó bá sọ pé mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, kò sure fún ẹ. Ṣùgbọ́n tó bá sọ pé màá kú lọ́jọ́ kan, ìwọ fúnra ẹ ò nídìí láti sọ, because it is sure. Dandan ni. Ẹ má fi kú halẹ̀ mọ́ wa. Everybody go die one day, one day. Kọ́lọ́n kó lọ́ra ẹ̀mí àwa àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, àtẹ̀mí tẹ́ ẹ nífẹ̀ẹ́ tẹ́ ẹ̀ ń wò mí. Kọ́lọ́run kó lọ́ra ẹ̀mí gbogbo wa, kájọ wọ inú orílẹ̀-èdè wa tuntun, kájọ pàtàn ayọ̀. Èmi mo máa ń tẹnu mọ́, màá ná owó Oòduà Nation. Àwọn kan design owó kan, wọ́n pè ní awò awó, bóyá awó ni o, bóyá awò, àwọn náà mọ tán pé, I don't care. Bóyá ara owó náà ti yọ ni o, bóyá ara orúkọ bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ ti yọ, kò yé mi. Mo sábà tán kọ awò tàbí awó, wọ́n design yẹn ní orúkọ ti Yorùbá. It's a very good idea. Tó bá jáde síta, màá ná. Táyé ẹ bá gbà mí, màá ná. Màá sọ fáwọn tó yẹ kó ná, màá ná. Kò sí tẹ́ fẹ́ fi wá ṣe pápátá ìkẹ́ tì wá mọ́lé náà ni. Ẹ jẹ́ ń tìyàn mọ́lé ni. Ẹ tì wọ́n mọ́lé, ẹ fi yà jẹ wọ́n kíkú náà. Tó ẹ bá fẹ́ kó akọ, ẹ bá fẹ́ yí ayé, nothing go happen as far táwa ọba ti bá yín fa wàhálà. Ẹ̀yin lẹ́ ń fa wàhálà sọ́dọ̀ tiwa. Anyway, ẹ má jẹ́ kí n yà lọ sí ibi tí ò ń ṣe topic mi lénìí. Àwọn kan pè tí wọ́n ní àwò, àwọn kan ṣe mí jáde, wọ́n ní rúbà. Wọ́n gbé àwọn náà yọ lára Yorùbá, wọ́n wá pé wọ́n wá yọ rúbà yẹn, wọ́n wá yọ wọ́n ní rúbà. Rúbà, 100 rúbà, 200 rúbà, 1,000 rúbà, 1 million rúbà. Wọ́n ní 1 million rúbà will be equivalent to $1 million. Ìyẹn owó tá a fẹ́ máa ná nílẹ̀ Yorùbá wa. 1 million rúbà will be equivalent to ₦1 million. Abẹ́rẹ́ gan. It is God. Kì í ṣe pé tẹ́rí orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ọlọ́run ni, kì í ṣe mímọ̀ ṣe wa. Ìdí ni wípé láti pilẹ̀ṣẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ mọ ìmọ̀, Bíbélì ti sọ ọ́, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ ẹ̀kọ́, Ó fẹ́ ìmọ̀. Ẹni tí ò bá ti gbá research, tó ò good láti máa wá ìmọ̀ kún ìmọ̀, you will just be going backward. Wàá máa padà sẹ́yìn ni. Ṣùgbọ́n tó bá ń wá more knowledge, tó ń wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́, tó ń fi ìmọ̀ kún ìmọ̀, eléyìí tí ò yí ẹ, tó súnmọ́ wájú láti béèrè ẹ̀, láti béèrè nípa ẹ̀, wàá mọ̀. Ṣe rí ọpọlọ tí Ọlọ́run fi kẹ́ Yorùbá lénìí, tó fi kẹ́ wa, àti ìpilẹ̀ṣẹ̀ wa lọ́lọ́run ti fi jogún fún ìran Yorùbá. Mo wo àwọn ìdánilẹ́kọ̀ọ́ màmá kan, màmá yẹn ti dolóògbé ń sìn, màmá wa Sophie Olúwọlé. Àwọn àlàyé kan wà tí ìyá yẹn ṣe, tẹ́ bá ní àǹfààní, ẹ lọ wo fídíò yẹn. Ṣe rí Ọlọ́run kẹ́ àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́lọ́run ti kẹ́ ìran Yorùbá. Ó ṣe ni láàánú ni pé a gba àwọn àjèjì láàyè láti wá jẹ gàba lé wa lórí débi tí wọ́n ti conquer wa, tó dẹ̀ gbà wá pátápátá, tó dẹ̀ rule wa. Ṣe bórílẹ̀-èdè ní Ethiopia, àwọn òyìnbó gbìyànjú àti colonize wọn, kò sí àrà tí wọn ò dá, yet wọ́n fi ìmọ̀ wọn ṣọ̀kan, wọ́n ń jà débi wípé àwọn British ò rí wọn colonize. And that is why they were the first country in the whole Africa to be independent. Àwọn ni wọ́n kọ́kọ́ dá dúró ní òmìnira tí ò sí ẹnikẹ́ni tó colonize wọn di ọ̀la. Look at that country today. Ẹ lọ sí Ethiopia, ẹ mọ̀, go to Addis Ababa tó jẹ́ capital city wọn, kẹ́ ẹ lọ wo àrà tí wọ́n ń dá bẹ́ẹ̀. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé lóòótọ́ dóò ara àwọn àpẹẹrẹ pé Áfíríkà ni wọ́n sì ń hàn bẹ́ẹ̀. Ìdí ni pé wọ́n sì wà lábẹ́ òkùnkùn, ìmọ́lẹ̀ Áfíríkà ò tí ì jáde, which is Yorùbá nation. Tí ìmọ́lẹ̀ yẹn bá jáde, ẹ rí pé wọ́n á tàn ju bó ṣe tàn yẹn lọ. Now, yes, ẹnìkan ní legal tender design called Fadaka is awesome too. Oh, good. Fadaka ara ẹ̀ náà ni ó fine dáadáa. Èmi náà ti rí yẹn náà. Ó dé so bó ṣe wà nìyẹn. Ńgbà bá tó àkókò, àwọn who is who wọ́n á jókòó, wọ́n á design eléyìí tá a bá máa máa lò. Kò ní kì í ṣe irú èmi kan mo fẹ́ jókòó síbẹ̀. Who are me? Máa guarantee yìí pé lára àwọn tẹ́ ń rí wọ̀nyí gan, wọ́n á jókòó, àwọn tẹ́ ń bá jà, tá à ń sọ fún pé wọn ò gbádùn yìí, wọ́n ń bọ̀. Àwọn kan máa jókòó, tá a jọ máa debate lé lórí, tá a jọ máa sòótọ́, tá a jọ agree, tá a jọ reach agreement pé this is how it should be and that is how it's going to be. Ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, ẹ wo topic tí mo mú jáde lénìí. Mo ti sọ̀rọ̀ lọ́bẹ̀ pẹ́kẹ́ o. Ẹ jẹ́ kí a wá ọgbọ́n. Ẹni tó bá wá ọgbọ́n, ó di dandan kó rí ọgbọ́n. And the basic thing téèyàn gbọ́dọ̀ ṣe ní ilé ayé, òun ni kó wá ọgbọ́n. Philosophy. What is philosophy? Philosophy is wisdom. Ìmọ̀. Wọ́n pe kí lorúkọ bàbá yẹn? Socrates. Wọ́n lóun ní father of philosophy. Ṣùgbọ́n historically, wọ́n ní Socrates ó wá sí ilẹ̀ Yorùbá, ó wá sí Áfíríkà. Ńgbà ó dé Áfíríkà, ó bá ẹnìkan tó bẹ́rí fún. Ẹni tó bá tó bẹ́rí fún yẹn, òun ni wọ́n ń pè ní Ọ̀rúnmìlà bàbá Ifá. Ó mo ṣe ní kẹ́ lọ wo fídíò màmá yẹn. Ihun tó mú mi sọ̀rọ̀ yẹn ni wípé láti ìpìlẹ̀ wa, òkè báyìí ni Yorùbá wà. Ọlọ́run ò dá wa láti wà ní ipò ẹ̀yìn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, a ti wà ní ipò second class and third class citizen lórí ilẹ̀ bàbá wa. Jó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ máa bá wa pín o, ẹ máa bá wa share ẹ, jẹ́ kó lọ. A fẹ́ pẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí ètò lénìí, torí mi ì fẹ́ kí fídíò yìí máa gùn jù. Tó bá ti ń wọ 2 hours, it's not ẹ mọ̀, kì í ṣe gbogbo èèyàn ló lówó data. Oore ọ̀fẹ́ Ọlọ́run làwa náà ń jẹ tá a fi ń rówó ń ṣe data tá a fi ń lò ó. Ǹjọ́ yẹ kí ọmọ onílẹ̀ tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí ilẹ̀ Yorùbá, àti ìyá tó bí àti bàbá tó bí ẹ, gbogbo àwọn méjèèjì ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n, kó o wá di second class or third class citizen? Irú level àwa wọ̀nyí báyìí, third class tiẹ̀ la wà. Àwọn tó rò pé àwọn jẹ́ first class yẹn, second class citizen ni wọ́n ní ilẹ̀ bàbá tiwa. Kí àwọn àjèjì, àwọn àtọ̀húnrìn wá kó wá já wọn gan láwá ní agbára lórí ju àwa lọ lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ fún yín láwọn àpẹẹrẹ. Àwọn agbára kan wà within orílẹ̀-èdè Nàìjíríà, within location 419 wa yìí. Àwọn agbára kan wà tó jẹ́ pé Wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní lo agbára yẹn lé wa lórí. Ọjọ́ gan ó ti ṣe díẹ̀ tó ti ń lo agbára lé wa lórí. Ẹ bá wa pín kẹ́dẹ̀, máa love, ẹ máa love, ẹ máa love. Àwọn kan ti fẹ́ máa dọ́gbọ́n wọlé, wọ́n ti fẹ́ máa flag wa o. Ẹ má gbà wọ́n láàyè. Love it, like it, let it go. Share it and let it go. Ẹ mọ̀ pé àwọn kan wọ́n kórìíra òtítọ́, so everything to bring this program down, they are going to do it. Wọ́n á fẹ́ bring it down. Ẹ̀yin ni kẹ́ ẹ má fún wọn láàyè. Ṣé rí ní location 419, àwọn kan wọ́n wà tó jẹ́ pé wọ́n ti kóra wọn jọ, wọ́n ti pète eléyìí tipẹ́tipẹ́ pé ilẹ̀ yìí, ilẹ̀ wa ni, a máa gbà á. Ẹ̀dẹ̀ tí mo àwọn tá à ń dárúkọ, wọ́n ti wá dé ibi débi wípé wọ́n ní àṣẹ lórí ilẹ̀ yìí ju àwa lọ. Ẹ̀dẹ̀ mọ́, àfi tẹ́ ẹ bá fẹ́ sòtítọ́. Tẹ́ ẹ bá ń rìn lọ, tẹ́ ẹ gbé àdá sẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́ ẹ gbé ọkọ́ séjìká, tẹ́ ẹ bá ń rìn lọ, táyé bá gba àwọn sójà tàbí ọlọ́pàá, wọ́n á dá yín dúró, wọ́n á béèrè pé ìwé àdá tó gbé dání yìí dà? Wọ́n á victimize yẹ, wọ́n á fìtínà. Gàgà kébi máa pa ọlọ́pàá, kó jẹ́ ọlọ́pàá tẹ́bi ń pa dáadáa, á disturb life ẹ̀ débi wípé á jẹ́ kó understand pé àdá tó gbé dání yẹn is illegal, whereas oko ló ń gbé àdá ẹ̀ lọ, òun fẹ́ lọ fi ṣoko ni o. Ló sọ fún mi, oko ló ń lọ, fẹ́ lọ ṣoko ni o. At the end of the day, wàá end síbi tí ò yẹ kó o end sí. Wàá san owó lórí àdá tó mú lọ yẹn, wọ́n á tì ẹ́ mọ́lé, wàá wá san owó at the end of the day. Whereas ẹ̀ẹ́dẹ̀ rí àwọn ọmọ Fúlàní àtàwùsá tó gbé ìbọn dání lórí the same orí ilẹ̀ yìí tó jẹ́ ilẹ̀ tiwa, kì í ṣe ilẹ̀ tiwọn, lórí ilẹ̀ wa, tí ò sí ọlọ́pàá tó máa dá dúró, tí ò sí sójà tó máa dá dúró. Now tell me, I want to know who is first class citizen between you and that very person. Sọ fún mi, mo fẹ́ mọ̀. À ń sọ, ó dàbí ìsọkúsọ. À ń yan, ó dàbẹ́ ni pé a rí nǹkan sọ, but we will continue to say it. Àmọ́ tẹnumọ́ ni títí tí ẹ fi gbọ́. Yorùbá ní ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́. Now let me tell you once again, àpẹẹrẹ kan nìyẹn o, just to tell you yìí pé àwọn tẹ́yìn rò yìí pé wọ́n jẹ́ second class tàbí third class, àwọn gan ni first class lórí ilẹ̀ yìí lẹ́nìí. Ẹ jẹ́ kí n tún fún yín lápẹẹrẹ míì. Ní Èkó, or let me say ní ilẹ̀ Yorùbá lápapọ̀, ṣàṣà ìlú ni wọn ò ti ní sẹ́ríkì ṣáṣá, ṣàṣà ìlú ni wọn ò ti ní sẹ́ríkì Fúlàní. Mo fẹ́ sọ fún yín wípé níbi tí sẹ́ríkì ṣáṣá ìlú míì tó bá ti ń sọ̀rọ̀, wọn ò bí baálẹ̀ àdúgbò kan dáa kó sọ̀rọ̀ níbẹ̀. Tí n bá parọ́, ẹ sọ fún mi pé rọ́ mo pa. Chief tó jẹ́ traditional ruler, táwọn tó jẹ́ bíi kò tọ́ba, àwọn tá à ń pè ní kò tó ọba lọ́dọ̀ tèmi ni èmi mi pè wọ́n bẹ́ẹ̀ o. Àwọn kò tọ́ba, that is àwọn baálẹ̀ tó wà lábẹ́ ọba. Fún àpẹẹrẹ, irú ìlú Àkúrẹ́, àwọn ìlú kọ̀ọ̀kan wà lábẹ́ wọn tó jẹ́ wípé baálẹ̀ ló wà ńbẹ̀ tàbí olú, they call them olú or baálẹ̀. Wọ́n wá ń jábọ̀ fún ọba Àkúrẹ́ gangan, Déjì, tó jẹ́ pé òun gangan ni aláṣẹ lórí wọn. Àwọn wọ̀nyẹn lèmi pè ní kò tọ́ba. Ṣùgbọ́n lọ́nà kejì náà, ó ní àwọn tó ń ṣe ọba lé lórí. Irú àwọn wọ̀nyẹn, láti pilẹ̀ṣẹ̀ wá ni wọ́n ti wà ní ipò yẹn. Àdúgbò tèmi, ní àdúgbò yẹn, oyè tí wọ́n ń jẹ ń bẹ̀ láti ìpìlẹ̀ wá, òun ni ológun. Ológun ni wọ́n ń pè wọ́n. Ẹnikẹ́ni tó bá jọ́ ọmọ àdúgbò yẹn, ó láwọn ilé tó lè jẹ́, tí ilé tèmi dẹ̀ wà nínú ẹ̀. Ó lè dọ̀la kí n ní mo fẹ́ jẹ ológun, mo lè jẹ́, but bàbá tó wà ń bẹ̀, Ọlọ́run kó lọ́ra ẹ̀mí wọn, kán dàgbà, kán dògbò, kán darúgbó. Oyè yẹn ti wà more than 500 years tí oyè yẹn ti ń exist. Ṣùgbọ́n lẹ́nìí, Sẹ́ríkì Fúlàní ó ní agbára ju oyè tí mò ń sọ yìí lọ, and yet ìwọ ń wora ẹ gẹ́gẹ́ bí first class lórí ilẹ̀, ò ń tanra ẹ jẹ. Eléyìí tèmi ń yan fún yín yìí, mò ń yan fún yín láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé enemy within sí lélẹ́yìí o. Àwọn ọ̀tá inú Nàìjíríà òun sì ní eléyìí tèmi ń yan fún yín yìí o. Now, kò wá tó Ṣé wá ráwọn ọ̀tá yẹn, wọ́n ti wá ṣílẹ̀kùn sílẹ̀ fún àwọn ọ̀tá òde. Àwọn yẹn wá wọlé kanlẹ̀, wọ́n wá jọba lé wa lórí débi wípé àwọn ọba wa gan ò wá lẹ́nu ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín, gbogbo ẹ̀ ló wà lórí fóònù ọwọ́ mi. Ní 2020, nígbà tí wàhálà ọ̀rọ̀ kòrónà le kokokoko tán, lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ jáde, tí wọ́n ti everywhere in Nigeria. Agbègbè kan lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe gold níbẹ̀. Àwọn Chinese ló kún bẹ̀ pátápátá. Ẹ gbọ́ mi, àwọn China ló kún bẹ̀. Àwọn China yẹn, bọ́n ṣe sọ pé kí gbogbo èèyàn jòkó sílé, àwọn China yẹn kọ̀, wọn ò jòkó sílé. Wọ́n ń lọ ibi iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́, wọ́n dẹ̀ ń pa itú méje méje, wọ́n dẹ̀ ó lóye millions tí wọ́n ń kó jáde nínú ibi tá à ń sọ yìí lójúmọ́. Gbogbo àṣírí yẹn wà lọ́wọ́ tíá. Àwọn ọmọ Yorùbá kan tó ń ṣiṣẹ́ níbẹ̀ ní àkókò yẹn, wọ́n wá kóra wọn jọ. Ẹ mọ̀, àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín, kẹ́ ẹ máa wò ó, àwọn ọmọ wa wọ́n wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀yin àtọ̀húnrìn wá. Ẹ wá ń fún wọn ní tọ́rọ́, ẹ̀ ń fún wọn ní èèpìnì kí wọ́n gbà kí wọ́n mí jẹun. Ó mà ṣe o. Ó wá tó time kòrónà, ẹnì kan máa lọlé, ẹ wá fún àwọn ọmọ China nìkan sílẹ̀, àwọn Chinese. Àwọn ọmọ Yorùbá yẹn wá kóra wọn jọ, wọ́n wá wá sí ibi tán ti ń ṣiṣẹ́ wọn wípé, "Ah ah, ẹni ká jókòó sílé, owó oṣù wa ẹ̀ fún wa, oúnjẹ ẹ̀ fún wa. Ṣé báwọn èèyàn ń pín nǹkan fáwọn òṣìṣẹ́ wọn, kí ló dé tẹ̀ fáwa ní nǹkan kan?" Wọ́n wá takú sí ibi tán ti ń ṣiṣẹ́. Mo fẹ́ sọ fún yín wípé àwọn Chinese yẹn pe àwọn sójà direct. Wọ́n pe àwọn ọ̀gá wọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ fún àwọn tó ṣílẹ̀kùn fún wọn. Àwọn wọ̀nyẹn pe àwọn sójà pé kó wá lé àwọn boys yẹn kúrò ńbẹ̀. Wọ́n pa more than 30 nínú àwọn ọmọ Yorùbá lọ́jọ́ tí mò ń sọ yìí. Bọ́n ṣe paná ṣe bò mọ́lẹ̀, kò sí ẹni tí wọ́n ò jẹ́ kẹ́nikẹ́ni gbọ́. Kódà kó tó di pé àwọn oní news débẹ̀, wọ́n ti kókù lọ. Àṣírí yẹn gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ tíá. Ṣé rí, tí èmi ò bá rí, mi ò ní sọ. Ìyẹn tó dẹ̀ bí topic tí mo rí lénìí, ó ní ní tí mo tún rí tó mú mi lọ wú topic yẹn jáde. More than 30 làwọn sójà yẹn pa nítorí ọmọ Chinese lórí ilẹ̀ bàbá wa. Are you a second class citizen or third? Ask yourself. Máa pariwo wọn Nàìjíríà. Continue. Àwọn ọmọ mi kan ló sọ ọ́ ní continue. It's alright, it's alright, continue. More than 30 wọ́n pa wọ́n jọ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ gan-an ò mọ family wọn, wọn ò mẹ́bí wọn. Ìṣẹ́ àti ìyà ló mú ẹlòmíì wọbẹ̀. Kódà lára àwọn tó wọbẹ̀ tó ń lọ síbẹ̀ yẹn, ìmíì ti ṣiṣẹ́, ìka ọwọ́ ẹ̀ ti gé dànù, ìka ẹ̀ ti gé mọ́ engine. At the end of the day, nothing, no compensation for that person. And I am asking you now, ask yourself, are you a second class citizen or third or first? Ìwọ ni o mọ̀ lórí ilẹ̀. Bí mo ṣe mọ̀ yín, Sẹ́ríkì Ṣáṣá tí n bá kàn tó Sẹ́ríkì Ṣáṣá ẹ̀, Sẹ́ríkì Fúlàní tó wà lẹ́kọ̀ọ́, tí n bá lọ sítòsí ibi tó wà lẹ́kọ̀ọ́, ilẹ̀ bàbá tèmi, ẹ má tiẹ̀ jẹ́ kí n wá lọ sẹ́kọ̀ọ́, jẹ́ kí n sọ pé ìlú mi, Sẹ́ríkì Fúlàní nílùú tèmi, tí n bá rìn lọ sí gbèrègbèrè ibi tó wà, tí n bá kílẹ̀ lákìjù, tó bá máa pe òkè, má garanti pé kílẹ̀ ọjọ́ náà tó mọ́, wọ́n á kó sójà àtọlọ́pàá wá, wọn nìkan lọ gbọ́mọ lúkà, wọ́n á wá arrest mi. Ńgbà bá arrest mi tán, gbé mi lọ. Ó mà ṣe o. Now the question is this: am I a first class citizen in that land or a second class? Bíra ẹlẹ́rè, ìwọ youth bíi tèmi, ìwọ àgbàlagbà tó ń pera ẹ lábíamọ, tó ń pariwo one Nigeria. Ask yourself this question.
Now, ẹ jẹ́ n wá sọ fún yín. Ṣé ẹ mọ ohun tó jẹ́ kí ọ̀rọ̀ yìí ń dùn èmi? Màá sọ fún yín. Ṣé ẹ rí àwọn ọmọ Yorùbá tó jáde lọ sókè òkun, tí wọ́n lọ sí country míì, tí wọ́n lọ ṣiṣẹ́? Mo fẹ́ sọ fún yín wípé tó bá dé country yẹn, wọ́n á kọ́kọ́ ṣe bí ẹrú títí tí for years. Ara àwọn orílẹ̀-èdè tó jẹ́ pọ́dún 2 ni wàá fi ṣẹrú fún wọn. Tó o bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n á jù ẹ́ padà síbi tó ti wá ni. Lẹ́yìn ọdún 2, wọ́n á ṣẹ̀ wá consider ẹ, wọ́n á wá fún ẹ ní green card. Wọ́n ló ti dọmọ onílùú, ìwé ìgbélùú, o lè máa gbé bí. Wọ́n ò sọ pé o lè máa gbé bí yẹn pé o ní àṣẹ bí ọmọ ibẹ̀ o. You don't have any right. Right tó ní ojú olóyìnbó táwọn àwọn lọ́ọ̀yà máa ń pè kinní kan human right. Human right tó o ní as human ló ní lórílẹ̀‐èdè yẹn. Ṣùgbọ́n tó o bá lò ní àṣẹ kankan táyọ̀ tí ọmọ onílẹ̀, wọ́n á jẹ́ kó yí ẹ o. Wọ́n á là yí ẹ bí jẹ̀díjẹ̀dí ṣe máa ń la yéjì. Fact ni mo gbá fún yín yẹn. Wọ́n á là yí ẹ dáadáa. Àwọn orílẹ̀-èdè míì wà tó jẹ́ pọ́dún 3 ni, àwọn bíi Canada, US, ó dàbí pé 3 years làwọn ń lò. Tó o bá gbébẹ̀ fọ́dún 3, kó o pamọ́, kó o forí mù, kó o ṣe bí ẹrú, ṣiṣẹ́ ìdọ̀tí, ṣiṣẹ́ ìwọ̀sí for 3 good years, wọn ò ní grant ẹ, o ò ní di citizen níbẹ̀. Tó o bá dẹ̀ di citizen ń tán, wọn ò bí ẹ dáa kó o ta fẹ́lẹ́fẹ́lẹ́. Wàá rọra ṣe bó ṣe mọ ní ẹlẹ́wàá sàpọ̀n. Tó o bá dún tápàtàpà, wọn á send ẹ padà síbi tó ti wá. Ṣe báwọn orílẹ̀-èdè kan tiẹ̀ sì respect fundamental human rights? Mo ti rántí òyìnbó yẹn, fundamental human rights. Àwọn orílẹ̀-èdè kan bí America, bí Canada, wọ́n sì ń respect ẹ. Some countries in Arab táwọn ọmọ wa ń lọ, ẹ lọ bẹ̀. Èmi mo mọ calls tí mò ń receive. Ẹlòmíà ń pè wá láti Oman, abúsẹ́kún, a máa wa ẹkún mu, a ní kí n jọ kí n ṣàkọ́kọ́ ṣe fídíò pẹ̀lú mi. Ìkan ṣe fídíò pẹ̀lú mi, àánú ṣe mí, mo kẹ́dùn fábíyamọ. Òbí ló bí eléyìí, kí ló wá dé ibi yìí? Wọ́n á gbé níbi tó wà ń bẹ̀, wọ́n á jẹ́ kó yé pé you are not fourth class citizen in our place, you are a slave. Ṣèbí tí a bá sì ń sọ pé fourth class, third class, ẹ sì ń pọ́n wọn lé ni. Wọ́n á jẹ́ kó understand pé you are a slave to us, modern slavery. Wọ́n á gbé oúnjẹ gbígbóná, wọ́n á jókòó lé ẹ̀yìn ẹ̀, wọ́n á gbé, wọ́n á fẹ̀yìn ṣe table. Ọmọbìnrin yẹn ṣí ara ẹ̀ fún mi, mo bú sẹ́kún ni. Èsì o ní Ìjẹ̀ṣà máa ń wí ọwí èsì o, ó mà ṣe o. Abọ́ oúnjẹ, wọ́n á gbé sí ẹ̀yìn ẹ̀, wọ́n á fẹ̀yìn ṣe table, wọ́n á dẹ̀ máa jẹun ní orílẹ̀-èdè tẹlòmíì. Níbi tí àyè gbà wọ́n dé, níbi tí àyè gbà wọ́n dé, they will turn them to sex machine. Wọ́n bá ṣebí tó bá tiẹ̀ ń báyàn sùn, ó yẹ kó o lè tọ́jú ẹ̀, ó yẹ kó o tiẹ̀ pọ́nlé, kó o ro àyà ẹ̀ tó gùn. But ní ibi tí à ń sọ wọ̀nyí, nothing concern them. Wọ́n bá bá ẹ̀sùn kan fa ẹ̀ kan, kan dú ẹ̀ kan, lá ẹ̀ kan, pọ́n ẹ̀ kan, yún ẹ̀, ìyẹn ò kàn wọ́n. Wọ́n á finish ẹ̀, wọ́n á lù ẹ̀, wọ́n á ṣe, they will even, wọ́n á tún fi ìyà owó oṣù ẹ̀, wọ́n á tún fi jẹ́ ẹ́. Wàá kó gbé ìyá wọn, wàá kó tàwọn ọmọ wọn, wàá jẹ páànù ìyà, wàá bá wọn wóúnjẹ, wàá ṣe gbogbo ẹ̀. At the end of the day, your salary, wọ́n á tún fi ìyà ẹ̀ jẹ́. Àwọn ọmọ Yorùbá ni o ní ilẹ̀ míì. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó wà ní Libya. They call me, but kí lọmọ Lúkà fẹ́ ṣe? Ṣé mi ti gan tí mi ò tí ì jẹ oúnjẹ mẹ́ta pé ni mo fẹ́ dìde fẹ́ nìkan? Ṣẹ́sẹ̀ mo fẹ́ fi rìn lọ ni? Mélòó mélòó la fẹ́ máa sọ? Ọmọ Yorùbá, iye kan ẹ, ẹbí yín, ará yín, ẹ̀jẹ̀ yín, ọmọ Yorùbá. Mo ń sọ àwọn ìdí tá a fi gbọ́dọ̀ jáde nínú orílẹ̀-èdè ni mo sọ fún yín. Ìtorí wípé ní orílẹ̀-èdè tá a wà yìí, you are not just a second class citizen, you are a third or fourth class. Third class.
Òun ló jẹ́ o. Ṣé tí wọ́n mọ ibi tó tún wá worst sí o? Ní Nàìjíríà níbí, ní ilẹ̀ Yorùbá wa yìí, àti ẹ̀wá ní kàlejò má ṣe, torí wípé Yorùbá gba gbogbo èèyàn mọ́ra, àtọmọdé, àtàgbà, àtòǹlé, àtàlejò, gbogbo wọn ní Yorùbá kó papọ̀ tá a sọ pé you are welcome. Tó bá ṣe pé bá a ṣe fún wọn láyè tán wọlé sórí ilẹ̀ wa ni, tó bá ṣe wípé a fi àyè gbà wọ́n ni, bá a ṣe fún wọn láyè tá a yọ̀ǹda fún wọn gẹ́gẹ́ bí ọwọ́ àlàáfíà tá a nà sí wọn, tó bá yẹ pé bọ́n ṣe fi bá wa ń gbé, ìbá dáa, ìbá sún wọn. Ní ilẹ̀ Yorùbá yìí lẹ ti máa rí tí Chinese á jókòó sẹ́yìn mọ́tò, á ní kí ara àwọn ọmọ Yorùbá tó ń wá á jókòó síwájú níbi tó ti ń wá, á wá kó ẹsẹ̀ ẹ̀ méjèèjì, á kó lé ọmọ Yorùbá lọ́rùn, á ní kó máa wa òun lọ because you want to pay that person. Kí ló ń jẹ́ fundamental human right ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́? Kò sí, kò sí human kíni human right náà wọnú ilé ẹ̀ tó ń pa ẹ̀gbọ́n ẹ̀ tó ń dẹ̀ rape ẹ̀. Nobody was arrested or persecuted. And where is that human right we are talking about? Human right náà dà ní ilẹ̀ tìyẹ, ilẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ, ilẹ̀ bàbá tó bí ẹ, your own fatherland? Chinese akẹ́sẹ̀ lé ẹ lọ́rùn, wàá gbé séjìká, wàá máa gbé rìn lórí ilẹ̀ bàbá ẹ láàkúlì. Ó mà ṣe o. Now let me tell you another one. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Dubai tẹ́ ẹ ń wò mí, ẹ já mi tí n bá parọ́. Ń táwà gbọ́, mi ò débẹ̀ rí o, ẹ mọ́ bínú, ìdè Dubai rí, ṣùgbọ́n ṣàṣà àwọn orílẹ̀-èdè tí mi ò dé rí, ṣàṣà ibẹ̀ ni wọn ò tí ń pè wá, ṣàṣà ibẹ̀ ni mi ò kì í ṣe findings láti mọ̀ bóyá tán tí ẹ̀ sọ bóyá òtítọ́ ni. Always I will do my research. Ìwé ni mi ò kà. Ní Dubai, àwọn ọmọ ọbẹ̀ wọn èyí ṣiṣẹ́. Ojúlówó ọmọ Dubai wọn ò ń ṣiṣẹ́, àwọn àlejò ló wá ń ṣiṣẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn àlejò kan tiẹ̀ tún wá ní upper hand ju àwọn àlejò kan lọ. Ṣé ẹ wá ráwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ń bẹ̀? Ah! Iṣẹ́ ẹrú ni wọ́n ń ṣe o. Kí ni mo pè é? Iṣẹ́ ẹrú ni wọ́n ń ṣe. Àwọn máa ń jókòó ni wọ́n á ní kẹ́yìn lọ ṣiṣẹ́ wá. Ṣé ẹ tiẹ̀ ráwọn Arab country yẹn, yẹn tiẹ̀ tún wá worst. Tó ń bá dẹ̀ sọ pé wọ́n worst, I am talking of Dubai, àwọn Saudi, United Arab Emirates, àwọn bíi Qatar, àwọn bíi Yemen, àwọn bíi Oman, àwọn bíi Iraq, Iran, Saudi Arabia, Afghanistan and some other Arab country pẹ́ńpẹ́ńpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Pakistan. Ṣé ẹ ráwọn orílẹ̀-èdè tí mo dárúkọ fún yín wọ̀nyí? Ah. I no go school now. Ṣẹ̀yẹ Dọlápọ̀, you said, but you speak good English. Is English language a education? It's not education now. It's ability to speak someone language. So speaking English language does not mean I am educated. What is education? Ara nǹkan tí ò yé wa nìyẹn. Education kí ló túmọ̀ sí? Because I'm speaking English language, so therefore I am English, I am a educator. Right? Just leave that one. We have to we there, there's going to be a certain time that I will come with that topic. What is education? There's difference between Western education and our own education. We have our own education. There is education in Yoruba land before Western education come. So you don't compare the two together. Difference in one, speaking a language does not mean you are educated. No, it's a language. So ẹ má jẹ́ ká lọ bẹ̀. Ẹni tó ní mo speak good English, I'm not speaking good English. Ṣébi tí mo ti ń gbé present tense fún past tense? Ẹ má jẹ́ lọ bẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́, bẹ̀rẹ̀ nìyẹn. Má fi mí ṣe yẹ̀yẹ́ o. Now, lórí ilẹ̀ bàbá wa, Ká wá máa ṣe ìṣe ẹrú, kó já wa látún máa àwọn country tí mò ń sọ. Ẹ mọ̀ pé mo fún yín ní àwọn àpẹẹrẹ, àwa là ń lọ bẹ̀ tá a lọ ń ṣe ẹrú fún wọn. Bọ̀ tó bá jórí ilẹ̀ tiwa, ó yẹ káwọn náà wá ṣẹrú fáwa ń bí ni. Báwo dẹ̀ ní ṣẹrú fún wa, kò yẹ kí ride wa anyhow now. Kí ló dé tí a fòdì ọwọ́ wa tó jẹ́ pé wọ́n dẹ̀ ń ride wa? Sẹ́rí, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Agbègbè kan wà, Alhaja Faridat, I no sabi òyìnbó, ẹ jọ̀ọ́. Agbègbè kan wà ní Ìjẹ̀bú. I was there. I visited that place. Ìmọ̀sán. Ó pẹ́ tí mo ti ń gbọ́ àwọn information lóríṣiríṣiríṣiríṣiríṣi pé báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni. Mo wá sọ pé I must visit that place. Kí ni tó ń ṣẹlẹ̀ níbẹ̀? Mi ò ní tú gbogbo ẹ̀ palẹ̀ fún yín torí tí n bá sọ, ewu ni o. Ṣùgbọ́n tó bá ti ń ku bíi 5 minutes drives to the main point ibi tí mò ń sọ ní Ìmọ̀sán yẹn, kò sí gbogbo ìlú, gbogbo ilé, gbogbo agbègbè tó wà lágbègbè yẹn tó safe lọ́wọ́ àwọn foreigners. A mọ̀ pé ó lọ́wọ́ ara alé nínú o, ṣùgbọ́n àwọn àlejò wọ́n ti kò sí gbogbo ilé tó wà. Any moment, gbogbo ilé tó wà mẹ́yìn, if care is not taken, there is going to be earthquake in that place. Ibẹ̀ yẹn máa là tí gbogbo ibẹ̀ yẹn á gbé wọn mì ní, ilẹ̀ máa là tó máa gbé gbogbo wọn mì ní. Tí ó bá dẹ̀ rí bẹ́ẹ̀, tsunami ńlá máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Omi kan wà ńbẹ̀, omi yẹn tó bá máa fi bínú ya lórí dig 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 dig, ẹ dig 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 lórí pé ẹ fẹ́ wa mineral resources wa, ẹ fa àwọn èèyàn wa sí ẹrú títí títí títí. Gbogbo àṣírí yẹn ló tú sọ́wọ́ wa. Kódà àwọn olóyè, àwọn ọba tó ń lọ bẹ̀ tó jẹ́ pé olóyè mílíọ̀nù tó ń gbà ń bẹ̀ lójúmọ́, gbogbo ẹ̀ làṣírí yẹn tú sọ́wọ́ tiwa. Ṣẹ̀yẹ Dọlápọ̀, okay, let me open my line. Tẹ́bá, you can even message me and let me know you are Ṣẹ̀yẹ so that I may call you back. So ibi tí mò ń sọ yìí ní Ìjẹ̀bú Ìmọ̀sán ni. Ẹ̀yin tẹ́ bá lè lọ bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ lọ wo ohun tí mò ń sọ, kẹ́ ẹ lọ járọ̀ mi. Mo ti fi nọ́mbà mi síbẹ̀ o, 07049, sorry, 46092484. Ẹ pè kẹ́ ẹ bá wa dá sí i because eléyìí sún wa o, ó tojú sún wa lórí ilẹ̀ wa ká má lẹ́nu ọ̀rọ̀. Ààrí third class gan yàn sí. Wọ́n ti sún wa, sún wa, sún wa, sún wa, wọ́n sún wa sí second class, ẹ̀ sí fourth class, àti ẹ̀rí class kankan yàn sí. Ẹ pè 07046092484. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ contribute. Ṣùgbọ́n o, àwọn kan comment, wọ́n ní àwọn leaders wa ni, àwọn àgbààgbà wa ni, àwọn tí bí ni, àwọn tọ̀hún ni. Tó ẹ̀yin àgbààgbà, ó dọwọ́ yín o. Ẹ̀yin àgbààgbà, ó dọwọ́ yín o. Tẹ́mi bá ń sọ tèmi, màá sọ ọ́, á dàbí pé bóyá mò ń gbè sí ọ̀bì kan tàbí ibì kejì. Èmi ọmọ tán kọ́ ni mí, mi ò ní yájú ságbà, mi ò ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀ torí èmi náà fẹ́ dàgbà. Ṣùgbọ́n o, ẹ̀bẹ̀ tẹ́mi ń rawọ́ sáwọn àgbà tá à ń sọ yìí, tá a bá ń sọ pé àgbà, à ń sọ ọ̀rọ̀, kì í ṣe àwọn elders nìkan, kì í ṣe àwọn Afẹ́nifẹ́re nìkan.
Power on.
À ń sọ̀rọ̀ àwọn ọba,
Paired.
àwọn ìjòyè, àwọn ọba, àwọn ìjòyè, àwọn olórí ẹlẹ́sìn, àwọn olóṣèlú, àwọn ni àwọn elders, àwọn ni leaders. Ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò náà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣé o. Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. Tẹ́ ẹ bá ti pè, tẹ́ ẹ bá ti lè rí pé ẹ true, ẹ má jiyàn, ẹ máa bá iṣẹ́ lọ direct.
Direct, direct, direct. Ẹ kàn máa sọ̀rọ̀ yín lọ. Tẹ ẹ ti true bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣàròyé, ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín. Ẹ ṣe, ẹ máa sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́ yín. Ẹ ṣeun.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, òótọ́ ni, ẹ̀ parọ́. So ẹ̀ń tẹ́ ń sọ, gbogbo ẹ ló ń gbọ́. Bẹ́ẹ̀ tẹ́mi kan máa sọ ń bẹ̀ ni pé Ọlọ́run kó ṣàánú wa.
Àmín, àṣẹ Èdùmàrè. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Sọ̀tẹ̀ ti bá ẹ tábà ti bínú ara wa. Tó tábà ti bínú ara wa, tó nǹkan kékeré ni. Tẹ́ ọ̀rọ̀ bá.
Ó yé.
Tó nǹkan kan tí wọ́n kàn fẹ́ kó yé gbogbo ní tí wọ́n kàn fẹ́ kó yé gbogbo wa ni pé ẹ má jà bínú ara wọn, tábà ti bínú ara wa, ibi tá à ń lọ kò jìnnà mọ́ rárá. Tó lẹ́yìn ká fọwọ́sowọ́pọ̀ ká lè débi tá à ń lọ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Tó èyí tí mo dẹ̀ tó wá fẹ́ béèrè ni pé báwo wá ni ọ̀rọ̀ bàbá báyìí nìsín?
Ọ̀rọ̀ ta ni?
Òòṣà.
Ẹ̀yẹn ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Òòṣà máa jáde láìpẹ́, mò ń guarantee yín ni. Á jáde bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
Ẹ máa fi.
Ẹ ṣeun. Ó yá, ẹja pè, ẹja pè. Chinese wọ́n ní agbára jù wá lọ lórí ilẹ̀ wa. Tó bá mọ̀ kó lọ mọ̀ ń sí i o. Tó bá pàdé Chinese lọ́nà, tó lọ bá wọn jà, àwọn tó ń ṣiṣẹ́ fún wa l'Ábùjá o, àwọn tó ń ṣiṣẹ́ fún wa l'Ékòó o, tó bá fọ́nbù sí wọn, tán bá gbá ẹ mú, ọlọ́nu lórí ilẹ̀ bàbá ẹ ò lẹ́nu ọ̀rọ̀. Ó mà ṣe o. Gbogbo ẹ̀ Yorùbá. Ah. Elders tó balẹ̀ jẹ́, àwọn àgbààgbà tán sọ pé wọ́n balẹ̀ jẹ́, àgbààgbà yẹn ní í ṣe pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn Afẹ́nifẹ́re, àwọn Afẹ́nifẹ́re. Ẹ tẹ mute tinú, ẹ mute tinú. Tẹ bá ti bá a sọ̀rọ̀, ẹ bá ti true bẹ́ẹ̀ yẹn, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín. Ẹ ló, à ń gbọ́ yín, mummy mi, ẹ gbóhùn sókè.
Hello?
À ń gbọ́ yín, mummy wa, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Ẹ ṣé gan.
Ẹ kú ètò. Ẹ wò ó, ọ̀rọ̀ tó ẹ sọ lónìí, ọ̀rọ̀ gidi ni. Wọ́n fẹ́ yẹ ká jókòó, ká pilẹ̀ pé bóyá ká wà àròjinlẹ̀ lé lórí ni. Number one, àti ẹ̀yìn kíláàsì kankan, àti first class, àti second, àti third, àní kankan. Ọ̀nà kan ṣoṣo tá a gbẹ̀dọ̀ tá a lè gbà láì gba Yorùbá nation wa kúrò ní ọ̀fọ̀ọ́fọ̀ tá a wà bí ọ̀rọ̀ bàbá wa. Ṣé ẹ rí ipò tá a wà ní orílẹ̀-èdè yìí, a lè sọ pé báyìí la wà. Àwọn olórí wa dẹ̀ ni ó wà, kọ́lọ̀ kó bá wa kó sí wọn mú, kọ́lọ̀ kó wọnú wọn lọ, kó má jẹ́ kó pẹ́ kó tó yé wa. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, màmá mi. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, kó má pẹ́ kó tó yé wa. Oh, kọ́lọ́ má jẹ́ kí omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu kó tó di pójú wa là. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kójú yín là, ẹ gbára yín sílẹ̀. Ogun ti débodè, wọ́n ti jọba lórí yín tẹ́ ẹ mọ̀. Wọ́n jọba lórí yín. Àwọn British, wọ́n fi ìlú wọn lẹ̀, wọ́n wá jọba lórí yín. Ẹ tí ì gbọ́, warship wọn ti wà lápapá, ó ti wà lẹ́kọ̀ọ́. Ẹ tí ì gbọ́, ẹ mọ nǹkan kan, ẹ rí citizen kankan dì mú. Ẹrú ni yín lórí ilẹ̀ yìí, lórí ilẹ̀ Yorùbá yìí. Gbogbo wa ní ogo yẹnikẹ́ni látàgbàgbà tó nílé àtàlejò, ẹrú gbogbo yín. Ẹ bá rò pé first class citizen ni yín, ẹ ń tanra yín jẹ ni. Torí tó bá délẹ̀ tán, ohun tó ń bólówó ń bọ̀ wá bá tálákà. Ogun ò mọlówó, ogun ò mọ tálákà. Ó ti dé, ó ti dẹnu bodè. Ẹ gbóhùn sókè, olóríire, à ń gbádùn yín. Ọ̀nìyàn ọ̀nìyàn lùkà, àmì gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín. Ah, oh God. Fucking shit. Ẹ jọ̀ọ́, sister mi tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ìrí message, ẹ pè wá wọlé, ẹ pè mí, ẹ pọ̀ mọ́ lùkà. Àgbẹ̀ kí táyọ̀ kí wa kó gùn jù, torí àwọn tó sọ pé àwọn ò rí tó bá fi létè mi, mo lè ṣe program for 2 hours, 3 hours, but we have to consider ourselves.
Èmi gan kò dẹrùn lóṣù, ìlò rárá, ìlò data lóṣù. Mò ń lo data 30,000 to 40,000 lóṣù. Tí bá fi ṣe 5,000 lọ́sẹ̀ yìí, kọ́sẹ̀ kan tó pé, ó ti tán. Kì í data 5,000 mi ò ń pé ọ̀sẹ̀ kan, kò pé ọ̀sẹ̀ kan rí tá a fi tán. So ká máa sọ tí ò tiẹ̀ rí, tí ò rí ó ní 1,000 ṣe, tó bá wá ṣe ó ní 1,000, kí ló kù? Ó ti parí nù. So it's not an easy task. Òun dáfẹ́ yọra ń ṣe díẹ̀, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n a ní ká máa mú díẹ̀ díẹ̀ ní káwọn èèyàn lè rí gbọ́, káwọn èèyàn lè download kan wò ó. So that is just the reason. Ẹ pè wá 07046092484, 07046092484. Bàbá mi, no problem. Who is talking to me? Abu Olúwatósìn, bàbá mi Ọmọlúkà, please can I get your private number? Owó lẹ fẹ́ gbé fún mi yẹn o. Ah, owó mi dé, owó mi dé o, aládé ewúrà. Ah, ẹ ṣe, no problem. I will send the number to you immediately after the program. Ẹ lè contact mi pẹ̀lú eléyìí, then I will forward my private number to you. Ẹ kàn message mi nínú eléyìí tí mo place sórí ibẹ̀ yẹn tí mo pin. Ẹ message mi pé èmi ni so so so, send me your private number, I will forward it to you. Don't worry. In case tí bá ti gbàgbé ni o. Ẹ pè wá, ẹ jẹ́ ká round up ètò wa. Ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá, ẹ dá sí, ẹ dá sí. 07046092484. Ọlọ́run ní kẹwàá, oore ọ̀fẹ́ Ọlọ́run làwa ń jẹ, kì í ṣe tèèyàn. Ẹ jẹ́ ká gbára wa lóko ẹrú, oko ẹrú la wà. Ẹ̀yin àgbààgbà tí wọ́n ń sọ, tẹ́ bá rò pé ẹ̀yin free, ẹ̀ free. Ọba ò free, ìjòyè ò free. Má guarantee yín in tó bá dé bójú, ó ti àdé bá imú, á kan ẹnu, á kan apá, á kan ẹsẹ̀, á kan gbogbo ara. Kò sẹ́ni tí ò ní kan ẹ̀yin bàbá wa, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin olórí ẹlẹ́sìn, pásítọ̀ gbogbo, ẹ̀yin ìmáàmù gbogbo, ẹ̀yin olórí àwọn onífá, oníṣẹ̀ṣe gbogbo. Ó ń bọ̀ wá kan gbogbo yín, kò ní ṣàwa nìkan lákàn. Ẹ̀yin olówó ilẹ̀ yìí, ẹ̀yin Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin Adénúgà, Fọlákẹ́ Alákìjà, bàbá wa Fọláwíyọ́, Olú Ọ̀kẹ́ Owó, gbogbo yín pátá, Jímọ̀ Ibrahim, bàbá tó ní Dóyin, Dóyin bí Dóyin, gbogbo ẹ̀ gbogbo yín ló ń bọ̀ wá kàn. Máa kan máa kan lóye kàn yín, bọ̀ wá kàn yín. Tẹ́ ẹ bá lẹ ní private jet, ẹ lẹ fẹ́ sá lọ, ibi tẹ́ ẹ ń sá lọ, ẹ rántí pọ́mọ Yorùbá wà ń bẹ̀, wọ́n á dúró síbẹ̀ dè yín. Ẹ save, àfi tẹ́ ẹ bá fúnra yín para yín nìkan. Kò síbi tẹ́ ẹ lè pamọ́ sí. Ọmọ Yorùbá rí yín, wọ́n á jẹ yín, wọ́n á mú yín. So ó better kẹ́ ẹ tètè dìde, kẹ́ ẹ jẹ́ ká jọ jìjà yìí. Ọlọ́run ti dá yín lólówó, ẹ dẹ̀ máa ṣolówó lọ ní ẹ̀ ní padà sẹ́yìn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká free, ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú, kínú wa gan dùn pé orí ilẹ̀ wa tá a wà, àwa gan lẹ́nu ọ̀rọ̀. Gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè kákàkiri àgbáyé ni wọ́n ti ń ṣe irú ẹ̀. Amẹ́ríkà, àwọn original ọmọ Amẹ́ríkà, wọ́n lẹ́nu ọ̀rọ̀. Ní Canada, original ọmọ ọbẹ̀, wọ́n lẹ́nu ọ̀rọ̀, wọ́n máa ń ṣe gántangántán ní bẹ́ẹ̀. Dé Britain, the same thing ní. Ẹ lọ sí India, ẹ lọ China, the same ní. Ẹ lọ sí Japan, ọmọ ibẹ̀ gangan máa ń fi ìlú wọn yangàn ní. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ leader wa, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin Yorùbá Directorate, ẹ̀yin Yorùbá One Voice, ẹ̀yin Yorùbá World Congress, ẹ̀yin Ìlànà Ọmọ Oòduà, ó kù sọ́wọ́ gbogbo yín. Màkànmàkàn lóye kàn, oyè tó kàrà èèwọ̀ ó ń bọ̀ wá kàrà ẹ̀dẹ. Gbogbo yín lákàn pátá, kò ní ṣẹ́kù, kò ní ṣẹ́kù. Ẹnìkan ò ní yọ sílẹ̀ tó bá débi gẹ́. Ò bá jẹ́ ọba kan mọ̀ rírú ẹ̀ rí, ò bá jẹ́ pásítọ̀, kó màdúrà ń gbà pé áńgẹ́lì, pé áńgẹ́lì jọ wá tọ́jú mi, wàá wá mọ̀ pé áńgẹ́lì ò kí ń dúró síbi rúdurùdu, áńgẹ́lì ò kí ń dúró síbi èké, áńgẹ́lì ò ní dá ẹ lóhùn. Jésù kan sọ fún ẹ pé ibi tó bá yẹ lọ tún bẹ̀ ṣe, torí wípé Ọlọ́run tó ṣẹ̀dá oníkálukú sí ibi tó oníkálukú wà, ó mọ ìdí ẹ̀ tó fi ṣe síbẹ̀. Ẹ wá wòran, ẹ fẹ́ kó bàjẹ́ because you are safe.
O ní ọlọ́pàá bíi 10 tó ń guide ẹ, o ní sójà bíi mélòó kan tó ń guide ẹ. Let me assure you, tí ó bá débi gẹ́, ọlọ́pàá bọ́ṣọ dànù, á sá. Kódà ọlọ́pàá tó rò pé ó ń guide ẹ yẹn gan fúnra ẹ̀ àkọ́kọ́ bọ́ṣọ, ìwọ lákọ́kọ́ dojú ìbọn kọ. Guarantee ni, ẹ gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wótòwòtó tí mò ń sọ, ẹ lọ kọ sílẹ̀ pé boy kan, idiot kan báyìí báyìí tó ń pè lọ́mọ Lúkà, ó máa sọ ọkọ báyìí lọ́jọ́ báyìí báyìí. Ẹ kọ sílẹ̀ tòrọ́jọ́ tó bá bọ̀ wá ṣe. Kí lẹ tí ì rí? Ẹ mọ kinní kankan. Àwa máa sọ ọ̀rọ̀ náà wá dàbí ọ̀rọ̀ ìgbà ayé Noah. Noah kékeré, ó yányányán ní wàhálà máa ń bọ̀. Wọ́n ní gbẹ́nu ẹ sọ́hun, wọ́n mu tí wọ́n jẹ, wọ́n ṣe party. Ẹ̀yin ẹ máa continue, ẹ máa ṣe lọ. Ó ń bọ̀ mákànmákàn ní mákànmákàn ní. Ẹ̀yin àgbààgbà tán lẹ́ẹ̀ tà wá, ẹ tètè padà, kẹ́ ẹ jẹ́ pé kẹ́ ẹ jẹ́ kí ẹ̀yin fúnra yín kẹ́ ẹ lè nísinmi. Ìrọ̀rùn igi nìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn ẹyẹ nìrọ̀rùn igi. Tí igi ò bá nísinmi, ẹyẹ ò lè sinmi. Bẹ́yẹ ò bá sinmi, igi gan ò lè sinmi. Fact ni mo sọ fún yín, mi ò ní sọ ju yẹn lọ. Ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè, ẹ pè. Tí ó bá dẹ̀ ti sí pè mọ́, kẹ́ jẹ́ ká round up. Time ti lọ gan already. Ó kù, that is 56 minutes. Yeah. Ó lágbára. Tẹ́lẹ̀ wo Sheikh Abọlọ́rẹ́ Razak, ẹni tó lóun ní the direct line mi, kó má gbàgbé. Let me I forgot the name. Okay, but I will search for it. Tó a ní rí ju báyìí lọ. Ọmọlúkà lórúkọ mi, èmi ní ọmọ ojúlógún kàjúbàkà kejì, ọmọ òkòròkòrò ológun sáà tipa kìrìkìrì lọ́tẹ̀, ọmọ mọ́dídùn sì dẹ́ni òsìkọ́ náà máa ju ọ́. Èmi kan náà ni ọmọ ṣàkókò yìgbò yìgbò ṣọkọ Èkìtì ṣọkọ àkókò, ọmọ akóyánbọ́tà máa mú karabalẹ̀, ọmọ olókè méjì takọtabo, ọmọ àkókò àfòkúta rìgìdì bógunjà, ọmọ ọlọ́kà àfòkúta rìgìdì bógunjà. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbóhùn sókè àti fẹ́ràn dọ̀.
Ṣèyí Dọlápọ̀ ló ń sọ̀rọ̀.
Hey, my brother, ẹ mà ṣe o. Ẹ ti ẹ bàbá ẹ get wa at last. Ẹ máa sọ̀rọ̀ yìí.
Àti òkè ẹ ni màá sọ wípé ti wá Reason lélẹ̀ o.
Àmọ́.
Èmi ló ṣẹlẹ̀, àwọn leaders Nigeria ẹ wọ́n respect foreigner ẹ ju àwọn tó citizen lọ.
ju àwa ọmọ ìlú Yes, àmọ́.
Ṣé country tó jẹ́ wípé ọlọ́pàá ó ń drive foreigner, ọlọ́pàá tó jẹ́ country wa ó ń drive foreigner, ṣé country yẹn á sọ pé ok, ọlọ́pàá o, ẹ ó wá defend àbá jẹ́ báwa jẹ́ citizen? Irú àwọn companies tẹ́ ń sọ yìí, ẹ èmi iṣẹ́ ní àwọn companies kankan. So àwọn ọba àtàwọn baálẹ̀ tó wà ní around ibẹ̀ yẹn, wọ́n máa ń wá sínú àwọn company yẹn, wọ́n máa ń gbowó mi ní dáwọ́ kọ́kọ́ mi ọkọ̀ bẹ̀tẹ̀ àwọn oníwọ̀tẹ́ tó wà ní along Lagos Ìbàdàn Express Road. So wọ́n máa wá síbẹ̀, àwọn àgbà owó wọn á lọ. Ó tó gbà kan gan, Minister of Finance láyé Goodluck Okonjo-Iweala, ó wá sínú company yẹn gbà yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, ó wá sínú company yẹn gbà yẹn, ó béèrè lọ́wọ́ Chinese company, ó béèrè lọ́wọ́ pé èló ni wọ́n ń gbà. Ó pè èèyàn kan, ó béèrè lọ́wọ́ pé èló ni wọ́n ń gbà. Ẹni yẹn ní àyè bá láwọn ń gbà, káàdì náà ló tọ́ fún máa ń sanwó fún wọn. So nígbà yẹn, wọ́n sọ 700 fáwọn kan pàdé pẹ̀lú iṣẹ́ àṣekára ni wọ́n sọ 600 fáwọn kan pàdé. At the end of the day, nígbà tí wọ́n àyẹ pẹ́ ní ẹ̀tẹ́ nìyẹn lọ bí i èyí ló ń gbà ní ẹni ₦600 wọ́n gbà pàdé ìkíní ọ̀kìnrin kan.
Jesus Christ.
At the end of the day, believe pé àwọn black, nígbà tí wọ́n àyẹ tó àwọn black láwọn company yẹn ló ń jọ̀gà, wọ́n padà pé ọ̀bọ̀ yẹn padà sack ọ̀bọ̀ yẹn. So ṣé ló mọ̀ kọ́tà ń sọ yìí ẹ̀ ó exist gan seriously. Ṣé wọ́n tó wá ti kúrò ní Nàìjíríà ẹ̀ tó bá lọ sọ́dà country, tó máa mọ reason kọ́tà táwọn ṣe sọ pé òkè Yorùbá nation, Yorùbá nation, kò tí ì yà àwọn ẹlòmíì o, kò tí ì yà àwọn ẹlòmíì àtọ̀. Tó bá kúrò nígbà yìí, tí mo lè kọ́ tẹ̀ kàn lọ sí Ghana lásán ẹ, àbí kó wọ́n lọ sí Ghana. Nǹkan tá à ń sọ yìí ẹ, ó ń ṣẹlẹ̀, kò ní kó ń ṣẹlẹ̀. Company tẹ́ ń sọ inside Ìjẹ̀bú yẹn náà, mo mọ company tẹ́ ń sọ yẹn. Àwọn mìíràn wà sáàdì Ìjẹ̀bú yẹn jẹ́ pé wọn ṣe wọn kò ṣe sáàdì mọ̀sán yẹn ló wà. Before that mọ̀sán ó wà. Gbogbo ẹ̀ àwọn company tó wà kátó J4, gbogbo ẹ̀, gbogbo àwọn kíní yẹn ó ń ṣẹlẹ̀, but àwọn gọ́ọ̀mẹ̀ntì akíní ṣe, àwọn ọba náà kíní bẹ́ẹ̀ ṣe, pé àwọn á lọ síbẹ̀, àwọn lọ gbàṣà kọ́lẹ̀, wọn gbàdí tí wọ́n ní píkàkó tí wọ́n ti kún.
So they don't care about anybody. So nǹkan tó ṣe, kọ́ lọ́run ràn á lọ́wọ́ o, kọ́ lọ́run ràn á lọ́wọ́, kọ́ lọ́run ràn á lọ́wọ́. Ẹ kú ètò. Mo kàn ní kí n yàn án fún yín nìyẹn o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
All right, sir. All right, sir.
Ẹ bó ṣe rí lẹ ti gbọ́ yẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá tí ẹ dúró tì mí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò. Ẹ mo sọ pé ẹ ṣé o, ẹ kúfẹ̀ẹ́. Ìfẹ́ náà lẹ ní tẹ́ fi dúró tì wá tá a fi bẹ̀rẹ̀, tá a fi parí. Ìfẹ́ wa lẹ ní tẹ́ fi bá wa ń ṣí ẹ̀, tẹ́ fi ń pín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní YouTube, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá ní Facebook, ìfẹ́ wa lẹ ní. Kì í kúkú ṣe pọ̀rọ̀ tí mò ń sọ náà pé ó dùn náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹ rò ó, ẹ sọ pé jẹ́ kí n gbọ́ nǹkan tọmọdé yìí tiẹ̀ máa sọ. Lúkà alọ́rọ̀ ló sọ, á ní inú mi dùn, mo dúpẹ́ fún un tó ṣe yìí, ọ̀rọ̀ tó sọ yẹn ó bá mi gidi gan. Màá ní tó Ọlọ́run ni, kì í ṣàwa. So mo gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, torí tí bá ti ń gbúròó yín tí mò ń rí, inú mi á máa dùn. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Ẹni tó wò wá láti Paris, God will bless you. All across the world lẹ ti ń gbá wa ń wo fídíò wa. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣeun wa, ẹ kú àdúró tí ẹ kú àtìlẹ́yìn. Ẹ má wàá fọmọlúkà lẹ̀. Ó kéré ló ń sọ̀yàn dáhùn. Ẹ má rò pé ṣe la wá tọrọ owó o. Hello, a wà lórí program. Hello.
Ẹ kalẹ́ o.
Ẹ ṣègùn, ẹ bá gbóhùn sókè o. Ẹ jẹ́ ká gbà pé kan ìka tó máa lọ.
Ẹ kalẹ́.
Yeah. Ẹ bá wa sọ̀rọ̀, màmá mi.
Ah, lágbára Jésù, ohun ò ní kú mọ́ ẹ lẹ́nu.
Àmín àṣẹ Èdùmàrè.
Adélẹ̀ ìlérí.
Àmín àṣẹ
Ìdẹ̀ ń sọ, á ní ìyọrísí rere.
Àmín.
Lágbára Kristi.
Jésù, àmín.
Ó yẹ kí àwọn èèyàn wa, àwọn leaders wa, àwọn ọba wa, àwọn olórí wa kan ronú dáadáa. Because gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè yẹn kò ń ṣe nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè míì. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè location nine kì í ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè míì. Tí àwa bá kúrò ní ìlú yẹn tá a wá sí orílẹ̀-èdè míì, tá a wá tọ́rọ̀ pé àwa ṣe fàájì ni, ẹrú náà la sì ń ṣe ní òkè òkun. Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan tí àwọn ò wá lè gbà nílùú wọn, gbogbo irú àwọn nǹkan yẹn náà ń padà wá ń practice ní orílẹ̀-èdè location nine, tí ó dẹ̀ jẹ́ pé kò sí èèyàn kan tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kò sí èèyàn kan tó lè put tiwọn right, kò sí èèyàn kan, kò sí organisation kan tó dúró gẹ́gẹ́ like labour nísìnyí. Ó yẹ kí labour kó máa jà fún ọmọ onílùú ni, bẹ́ẹ̀ labour ń jà mọ́ fún àwọn foreigner ní Nàìjíríà ni. Nígbà tí foreigner bá gba driver tí ó ń gbẹ́sẹ̀ lé driver lẹ́yìn, tó kẹ́sẹ̀ sí lẹ́yìn, tó ń jayé ọba ṣáyé nìyẹn. Nígbà tí ẹni tí a gbà síṣẹ́ tó gba 30,000, tó bẹ̀rẹ̀ iṣẹ́ láti àárọ̀ títí di alẹ́, ó máa sanwó oúnjẹ, á ti jí látago 4 ìdájí torí traffic, torí ọ̀nà wọn tí ò dáa. Ara ìdààmú tí àwọn orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè location nine tó gbé kalẹ̀ nìyẹn. Wàá lo àwọn ọmọ yẹn, no, kò sí health care, no security, kò sí proper care fún wọn. Wàá tún sick, ìmí wàá gbé dé hospital, ibẹ̀ ló máa kú sí. Kò sẹ́ni tó fẹ́ jà fún wọn. Nílùú wa nìyẹn o. À ń jìyà nílé, a tún jìyà lóko. Àwọn ọba orí, àwọn tó pera wọn ní ìjọba tó ń ṣèjọba lọ́wọ́, wọn ò rí. Àwọn tó pera wọn ní ọmọ Yorùbá ẹgbẹ́ wa, wọn ò rí. Tá a bá wo gbogbo orílẹ̀-èdè àgbáyé, ẹ̀ rí i pé ọmọ Yorùbá ló pọ̀ jù. Ọmọ Yorùbá ló pọ̀ jù ló ń káàkiri, ló ń ṣe gbá. Àwa la máa gbé container, àwa la máa gba dọ́là, àwa la máa gbé dọ́là wá tó máa jẹ́ so many things tàti ọ̀nà tá a ti ń contribute. But àwọn tó wà ní orílẹ̀-èdè location nine, ǹjẹ́ ó ní àtúnṣe kan? Ǹjẹ́ ní àgbálẹ̀ kan? Ǹjẹ́ ní ọjọ́ ọ̀la kan tó ń make provision fún àwọn èèyàn tó wà ní location nine? No. Ìdí tí a ṣe é pe òmìnira fún ilẹ̀ Yorùbá nìyẹn. Tíwájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Tíwájú ò bá ṣe é lọ, à á padà sí ibi tá a ti bẹ̀rẹ̀ nǹkan tá à ń ṣe ká tó débi tá a wà yìí. Because nígbà téèyàn bá ń ṣiṣẹ́, Tí ò sọ́jọ́ ọ̀la fún, tó bí ọmọ tí ò sọ́jọ́ ọ̀la fún, ṣé ó make sense? Àwọn people yìí, gbogbo rádaràda. Can the any Nigeria come to Europe, kó wá lóun lọ máa jí mineral resources yẹn wà?
Níbo?
Ó máa lọ ẹ̀wọ̀n, máa pàṣẹ, ó máa lọ life jail ni. Can any Nigeria come to any Europe, kó lọ báńkì wọn, kó lọ máa fọ? Any Nigeria wo ló lè lọ ibi tí nǹkan àlùmọ́nì ilẹ̀ Europe wà, kó lò fẹ́ dúró gẹ́gẹ́ bí olùdààmú fún orílẹ̀-èdè wa? Gbogbo àwọn people yìí, èèyàn mélòó ló gbọ́ pé wọ́n pa nílẹ̀ ní Europe tó ń pààyàn tó ṣe ń pààyàn yẹn? Àwọn dẹ̀ ló ń bà kí àwọn tó ń pààyàn nílẹ̀ Nàìjíríà. Irú àwọn nǹkan yẹn ò dẹ̀ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tiwọn.
Worship wọn ti wà ń bí.
Ṣé kò yẹ ká ronú? Ó yẹ ká ronú, ó yẹ ká ronú. Àkókò tó fún wa, fún ọmọdé kó ronú, àtúkòkò dé fún àgbàlagbà kó ronú. Mo tún fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní ìdílé kọ̀ọ̀kan tí a fura sí. Àwọn nǹkan kan tó yẹ ká máa ṣe ní ìdílé kọ̀ọ̀kan, ogun ìdílé kọ̀ọ̀kan tó wá padà wá di ogun orílẹ̀-èdè, òun lógun tó ń ja ilẹ̀ Yorùbá lénìí. Àwọn àkókò kan wà tó yẹ pé tá a bá fẹ́ yan ọba, wọ́n máa ń béèrè lọ́wọ́ Ifá ni pé ẹni báyìí ló yẹ kó jẹ́. Tí wọ́n bá fi wrong person jẹ́, ìwàkuwà ló máa wù, ìṣekúṣe ló máa máa ṣe bí òun yẹ.
Network ọ̀rọ̀ gidi.
Wọ́n lùwà ọmọ àlè káàkiri. Tó a ń láti gba àárọ̀ inú wa, ká pe ọ̀dọ̀fin, ká mọ ibi tá à ń lọ. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Victor, wàá máa rí sọ. Ọlọ́run á dìde. Agbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀. Ètò tó gbé sílẹ̀ yìí, Ọlọ́run á dìde, á máa fi ààbò tó nípọn, á fi máa bò ẹ́. Ó jẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní alẹ́ yìí. Kò ṣe màjẹ́.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé màmá mi, àwọn màmá wa láti orílẹ̀-èdè Dublin, àwọn náà bá wa sọ̀rọ̀ yẹn. Mo dúpẹ́ o màmá, ẹ kò ní bàjẹ́ fún yín, àgbà yín á dalẹ́. Àwọn yìí ń ṣiṣẹ́ takuntakun kí Yorùbá lè bọ́ lóko ẹrú. Àwa mọ ìhà tí wọ́n kọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò dẹ̀ ní sún yín mọ́ mi, ẹ̀ ní kábàámọ̀. Kí ló dé tí mo fi join Yorùbá Nation? Kò ní ṣe tiyín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. A ní rí ju báyìí lọ torí àkókò. Ẹ a ti sọ pé a fẹ́ ju 1 hour lọ, a dẹ̀ ti ju bẹ́ẹ̀ lọ sí i. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò, ẹ̀ ní bínú ni, ẹ tiraka náà ní kẹ́ wò parí. Tó mo dúpẹ́ lọ́wọ́ onílé, dúpẹ́ lọ́wọ́ àlejò, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ̀yin tí Facebook, ẹ bá wa like ẹ, ẹ share ẹ, ẹ love ẹ, ẹ jẹ́ kó lọ. Kẹ́dẹ̀ follow wa gẹ́gẹ́ bí followers wa náà, so that ká lè túbọ̀ máa pọ̀ sí i ní bó ṣe tó àti bó ṣe yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn. Then ẹ̀yin tí YouTube, ẹ bá wa like ẹ, ẹ love ẹ, ẹ like ẹ, ẹ comment, ẹ share ẹ, ẹ jẹ́ kó lọ. Tẹ́ ẹ bá dẹ̀ tí subscribe, tó jẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ máa wá wò rèé, ẹ bá wa subscribe kẹ́ lè máa rí àwọn fídíò wa wò. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ wa, ìrìn àjò pọ̀ lẹ́sẹ̀ wa gidi gan tá a máa rìn. Just subscribe to that channel so that ẹ lè máa rí àwọn fídíò wa wò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀yin tí Ọlọ́run bá dẹ̀ fi sí ní ọkàn láti dìde ìrànlọ́wọ́ fún wa, bó ti wù kó kéré mọ́ náà, á dúpẹ́ ni. Á ra data, á rìn, á lọ síbí, á lọ tọ̀hún, á gba research, ṣe gbogbo ẹ̀, á wàásù fáwọn èèyàn. Àwa yìí jókòó sójú kan, máa ń lọ kákàkiri ni. Ẹ̀yin náà lẹ̀ ń gbà wá nímọ̀ràn pé ká má máa sọ, ká má máa ṣe fídíò gbogbo ibi tá a bá lọ. Gbogbo ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, ẹ̀yin tẹ́ ẹ bá ṣàkíyèsí, ọmọ kan, àwọn ọmọ wa tá a gbé dání, wọ́n ti sáré ṣe fídíò wa nígbà tá a dé àwọn ìlú kan ní etí ọ̀nà Ìkálẹ̀ lọ́hùn-ún, Oǹdó sísàlẹ̀ lọ. Wọ́n ti ṣe ká sáré pa. Ẹ̀yin náà lẹ́ advice wa pé ká má máa gbé sí gbangba. Ìbá má ṣe bẹ́ẹ̀, gbogbo bí tá a bá lọ lẹ́ẹ̀ mọ̀ rí. Ìrànlọ́wọ́, ẹ má jẹ́ kó sún yín láti ṣe fún wa. Fún mi ní o, mi ò sọ pé fún Yorùbá Nation o, bọ̀yẹ́ bá ṣe fún mi náà, Yorùbá lẹ̀ ṣe fún. Ẹni bá fẹ́ ṣe nǹkan fún Yorùbá Nation lápapọ̀, ẹ lọ sí Yorùbá Global Directorate, ẹ lọ donate síbẹ̀, tàbí kẹ́ ẹ lọ sí Ìlànà Ọmọ Oòduà, kẹ́ ẹ donate. Eléyìí tó ẹ bá ti fẹ́ bẹ́, ẹ pè wọ́n, kẹ́ ẹ contribute. Ìyẹn jẹ́ fún nǹkan lè lò fún àpapọ̀. Ṣùgbọ́n fún ìrìn àjò iṣẹ́ táwa ń ṣe yìí, tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, òun lèmi ń sọ. Ẹ kàn contact nọ́mbà mi yẹn, 07046092484. There's a lot for us to do láti lè rí i pé iṣẹ́ yìí ń tẹ̀síwájú. Kò dẹ̀ ní sún yín, kò ní rẹ̀ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọ̀nà yín á túbọ̀ máa là.
Á bọ́ lóko ẹrú náà láìpẹ́ yìí. Bí tẹ́dẹ̀ ti mú Ọlọ́run àfọ̀pọ̀lọpọ̀ síbẹ̀. Ọmọlúkà lórúkọ tí mò ń jẹ́. Ẹ pín, tẹ́ ẹ bá tí ì ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ, jẹ́ kó máa lọ. God will bless you. Ọ̀nà wàhálà, ọ̀nà mi kò là síre, ọ̀nà mi kò là síre, ọ̀nà yín kò là, ọ̀nà yín kò là síre. A ò ní dènà ọjọ́ kó máa yọ o, ọ̀nà mi kò là síre. Bye bye.